Tó Elédùmarè, ọba ògóògó, ọba lèwí lè ṣe, ọba lè ṣe lèwí, ọba ajípọ̀jọ́ kúdà, ọba tí kìí sunkún, ọba tí bí kìí pa, ọba tí kìí tọrọ jẹ, ọba tí kìí tọrọ mu, ọba tí ò ní káwọ́ pẹ̀yìn rojọ́ wájú ọba kankan, ọba tó gbọ̀ngbọ́n tí ò fara ti nǹkan kan, ọba tí ò lápèjúwe, ọba tí ò jọ nǹkan kan tá a lè fi wé, kò sáláfiwé, kò sí nǹkan kan tá a lè fi rò pé bọ́lọ̀ ti rí rèé. Ńlọbẹ Elédùmarè tiwa, òun ló lágbára lórí ohun gbogbo, òun ló lè ṣe ohun gbogbo, òun náà lájípọ̀jọ́ kúdà, ọba tí kìí tọrọ jẹ ni, ebi kìí sì pa. Elédùmarè tiwa, ẹni pé Elédùmarè wa ó kàǹkà, ó sì góńgó, ó lágbára púpọ̀. Òun lọ́ba tí wọ́n sọ pé kí nǹkan máa rí bẹ́ẹ̀ tí ó sì máa rí bẹ́ẹ̀, tí ò sí lẹ́ni tó lè yẹ lọ́wọ́ rẹ̀ wò. Ọba tí kìí fi nǹkan kan búra nítorí pé ó fẹ́ bá ẹ̀dá ènìyàn sọ̀rọ̀, kìí búra, kìí fi nǹkan kan búra, toró ju gbogbo nǹkan tó dá sórílẹ̀ àlàyé lọ. Òun làwa máa fi búra, òun yìí fèèyàn búra ń tiẹ̀, kìí sì falẹ̀ àtàárọ̀ tó yẹ kó ló dáa, kìí fi búra. Elédùmarè wa ọba tó gbọngbọ́n ni o. Òun sì náà lọ́ba kan ṣoṣo tí ò ní káwọ́ pẹ́ ìrọ́jọ́ wájú ọba kankan, ọba tí kìí regret nínú tó bá dá, ọba tí kìí kábàámọ̀ lórí tó ṣe. Ọbẹ̀ ètò ni, ó mètò, ó màkókò, ó mọ ìgbà lórí gbogbo nǹkan. Ẹ̀rí pé kábíyèsí Elédùmarè ọba tó tóbi ni, tó ga lọ́lá, ọba tí ò láfiwé, ọba tẹ́nìkan ò rí, tí òun nìkan tó ní gbogbo tí ń bẹ nínú ilé ayé. Kábíyèsí rẹ̀ Elédùmarè o, ìbà rẹ o, jójú wa ṣe o nílẹ̀ Yorùbá. Má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú, má jẹ́ arógun pẹ́ǹtùká. Gbogbo àwọn bàbá wa tá a fi ṣe bàbá lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, má jẹ́ àárín wọn ó dàrú, bá a pẹ̀tù sáwọ̀ tí bá ń bẹ láàrin wọn nítorí ìtẹ̀síwájú orílẹ̀‐èdè Yorùbá. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú, gbogbo àwọn sàràkí sàràkí, gbogbo àwọn sànmọ̀rí sànmọ̀rí, àwọn tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ̀ Yorùbá tí ọ̀rọ̀ bí ìkùnsínú kankan bẹ láàrin wọn, Elédùmarè, ìwọ lọba tí máa ń yanjú gbogbo nǹkan, abẹ́ ọ lónìí wá yanjú gbogbo aáwọ̀ wọ̀nyí. Jẹ́ káàrin wọn gún, jẹ́ ó tọ́, jẹ́ kí àárín wọn dùn, torí wọ́n ní tí ìlú bá dùn, gbogbo ìlú, gbogbo àtọmọ joyè àtọmọba ni ó sọ lápapọ̀. Ìdí nìyẹn tá a fi ń ké sí ìwọ Elédùmarè pé kó bá lọ́wọ́ sí. Wọ́n ní àṣòro ṣe bí n tọ́lọ́hun ò lọ́wọ́ sí, adùn ṣe bí n tọ́lọ́hun bá fọwọ́ kàn. Elédùmarè, á pè ọ́ lónìí, àfọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ̀ ọ́, mọ́ṣáláì jẹ́ kí ilẹ̀ Yorùbá gba ìdáhùndè, mọ́ṣáláì jẹ́ kí àṣà wa fò lókè lálá, mọ́ṣáláì jẹ́ ká délẹ̀ lérí wa. Gbogbo bíkíbi tílẹ̀ Yorùbá ó ti rí àánú gbà, ọmọ tí ó ṣalákòóso lórí ilẹ̀ alàyè yìí tí ó fẹ́fọ̀ ilẹ̀ Yorùbá, mọ́ṣáláì bá gbèrú ọmọ bẹ́ẹ̀ dìde, mọ́ṣáláì bá gbèrú ọmọ bẹ́ẹ̀ ga. Gbogbo ọmọ kọ́mọ tá a bí ilẹ̀ Yorùbá tí ó nífẹ̀ẹ́ ìlú yìí, tí ìfẹ́ rẹ̀ ni ó sọ ilẹ̀ Yorùbá sínú òmìnira, mọ́ṣáláì jẹ́ kí ọmọ bẹ́ẹ̀ ó ga, mọ́ṣáláì jẹ́ kó débi tó yẹ kó dé lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ọmọkọ́mọ tí bá ń bẹ ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé ibi fìtílà ilẹ̀ Yorùbá bá wà táwọn ó ti máa yín in lẹ̀, ibẹ̀ làwọn wà. Elédùmarè, mọ́ṣáláì fàṣírí wọn hàn ta, mọ́ṣáláì dárú ẹ̀mí ẹni bẹ́ẹ̀ lógbodò, torí kán lè jẹ́ kí ilẹ̀ Yorùbá ó tẹ̀síwájú. Àbẹ̀ọ́ ni Elédùmarè, ọba tó nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo, àbẹ̀ọ́ ni. A mọ̀ pé yóò ṣeé ṣe, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀. Tó ẹ̀yin tó láyé dọwọ́ yín, ẹ̀yin akáṣọ lérí mọ̀rẹ́rù obìnrin bàbá tán yanyan, ìbá yín o. Ẹ̀yin náà ó dọwọ́ yín, àfàlẹ́ Yorùbá lé yín lọ́wọ́ lónìí. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú, ẹ má jẹ́ arógun pẹ́ǹtúká, ẹ má jẹ́ ká rógun àtẹ̀yìngbèrú, ẹ má jẹ́ kí ipa ọ̀tá ó ká wa ńlẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká àwọn agbésùnmọ̀mí, ẹ má jẹ́ kọ́wọ́ wọn balẹ̀ Yorùbá o. Gbogbo ibikíbi tí wọ́n gọ sí kọ̀rọ̀ kan dún ni àtàwọn tí ń gbìmọ̀ràn rẹ̀, ẹ má ṣàláì fojú wọn léde, torí wọ́n ní tọ̀sántọ̀sán báyìí ní máa pọ́ntalẹ̀ lójú, tálẹ́ bá lẹ́ ara máa dẹni ni. Ẹ jẹ́ ká ara ó dẹlẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká rí ìpákàleke, ẹ má jẹ́ ká rí wàhálà, ẹ má jẹ́ arógun pa yàbàyàbà. Wọ́n lẹ́ni bá ṣiṣẹ́ ìlú ní jèrè ìlú. Àwọn ọmọ ilẹ̀ Yorùbá ló ṣèrè ilẹ̀, ló ṣe òwò ilẹ̀ Yorùbá, àwọn náà ní ẹjọ́ jèrè ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó jíṣẹ́ wa. Àwọn tí ilẹ̀ wa wọ̀ lójú, tí.
Wọ́n ń sáré àti gbalẹ̀ lọ́wọ́ ọ̀ràn Yorùbá, ẹ gbé wa lékè wọn, ẹ má jẹ́ kí wọ́n nẹ́kápá lórí dúkìá bàbá wa eléyìí táwa jogún bá. Bẹ́ẹ̀ ni àwọn tí ń bọ̀ lẹ́yìn wa, ẹ jẹ́ àwọn náà dé bá nǹkan rere, kí wọ́n bá nǹkan rere kán lè máa fàdúrà ránṣẹ́ sáwọn tó ti gba orí ilẹ̀ yìí kọjá rí. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ orí ètò ìlú ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tákòóso rẹ̀ wà lọ́wọ́ wọn, ẹ má jẹ́ wọn ó dàrú máa lọ́wọ́, ẹ má jẹ́ kó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, ẹ jẹ́ wọn ó rí tò, ẹ ṣe wọn lólóòótọ́ ìlú tí máa jẹ́ kí ìlú ó dàgbàsókè, ẹ ṣe wọn láláàánú ìlú tí ó tó ìlú tí ìlú ó fi dùn. Bẹ́ẹ̀ ni ẹ ṣe wọn. Abẹ̀yìn ni ẹ̀yin lẹ́ẹ̀ máa dá sí nǹkan, ẹ̀yin lọ́nàmọ́, ẹ̀yin ní ònàmọ́túmọ̀nà, ẹ̀yin lẹ́ òbáninàmọ́ kí ìyá rẹ̀ bú ẹkún. Gbogbo ẹnikẹ́ni tó bá gọ sí àbì kan tó lóun ní kílẹ̀ Yorùbá tó, ẹ̀yin ló nàmọ́túmọ̀nà. Irú ẹni bẹ́ẹ̀ tẹ́ ẹ bá nà lọ́rẹ́ yín kò tí ì burú jù. Abẹ̀yìn ni ẹ̀yin tẹ́ ẹ láyé. Láàlú ògiri òkò, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, òbá dá sọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀ onímí sunmi láàárọ̀ yìí sòfun ẹ̀bọ̀ra tíjà látọ̀ pa. Láàlú gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tó wà lónìí, àpèọ́sẹ́ àníkọ́ wá jẹ́ wa níhò. Gbogbo adarí hun ni abí lábẹ́ obìnrin ni àbá àfàbẹ́ gbé jáde àbó jábọ́ látàwọ̀ sánmọ̀, gbogbo ibikíbi tẹ́ni náà bá gbà wọnú ayé tó fẹ́ lọ́wọ́ wọn máa dalẹ̀ Yorùbá rú, láàlú adé ó sí irú ẹni bẹ́ẹ̀ lónìí. Tó o bá yọrú ẹni bẹ́ẹ̀ lẹ́nu kò léèwọ̀, tó o bá da ọ̀nà ẹni náà rú kò léèwọ̀. Gbogbo ibikíbi tọ́ta bá ti lóun gọ délẹ̀ Yorùbá dọwọ́ rẹ láàlú ògiri òkò, ìwọ náà ò ná mọ́túmọ̀ náà ní ọ́. Gbogbo ibikíbi tọ́ta bá wà tí wọ́n ti ń gbìmọ̀ràn àti dojú ilẹ̀ Yorùbá dúró, ẹ má gbà fún wọn, ẹ jẹ́ kó wọ́n barú wọn, ẹ jẹ́ wọ́n bóde síta gbagba kárí wọn, káṣírí wọn tú. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ Èdùmàrè. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ o, ilẹ̀ Yorùbá. Àwa ò mọ̀dí tẹ́lẹ̀dùn á fi pèsè ilẹ̀ yìí fún wa. Àwa kì í ṣẹni tí máa ta tọ́lọ́run bá ṣe fún wa nù. Ntọ́ sì yọ̀ǹda fáwa ní la jókòó tì í, a sì mójútó gẹ́gẹ́ bí ìlànà àwọn Elédùmarè. Ṣùgbọ́n tá a bá wá rẹ̀ èèyàn kan tó gbọ́ pamọ́ lábẹ́ ibì kan tó lóun ó gba ilẹ̀ yìí lọ́wọ́ wa, ilẹ̀ ó dọwọ́ rẹ lónìí, afẹ́ kó dojú ìjà kọrú ẹni bẹ́ẹ̀. Àfi tẹ́ni náà ò bá rìn lórí òkè pẹ̀lú kù. Ìsọba ní máa ń gbàbọ̀dè, ìṣe ìjòyè ní gbàbọ̀dè, ìṣe ní tá a bí ilẹ̀ Yorùbá ní máa ń gbàbọ̀dè fórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ilẹ̀ afẹ́kọ̀ bínú sórí ẹni bẹ́ẹ̀, afẹ́kọ̀ bárò ẹni bẹ́ẹ̀ jà, má jẹ́ kí wọ́n ní kápá lórí ilẹ̀ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá wá jẹ lérewé lórí ilẹ̀ Yorùbá, tó mu lérewé lórí ilẹ̀ Yorùbá, tó wá ń tafà burúkú sílẹ̀ Yorùbá sẹ́, àní gbogbo bí kíbi tó bá wà ní kò fojú wọn léde. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, ìwọ ni afọ́kẹ́rẹ́ alápòkà tí Yorùbá tó ń pè lálápòore bẹ́ẹ̀ kò ló bá júbà lẹ̀lẹ̀ ó lanu. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ mọ́ gbà. Ilẹ̀ abọ́ sọ̀rọ̀ lónìí, abọ́ nípìn lónìí. Gbogbo tá a bá wí lónìí kó dàṣẹ, gbogbo tá a bá sọ sórí òkè pẹ̀ lónìí kó dàṣẹ. Bẹ́ẹ̀ ni ó rí àbàwọ́n ìṣù pọ́. Ilẹ̀ ó dọwọ́ rẹ o, mọ̀jà ṣe ọ́ tẹ̀, mọ̀jà tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ o. Ẹni ọkùnrin tí mo gbé wọlé lè ní lágbára, bẹ́ẹ̀ ni spirit ní darí mi. Kí sì ló fà á tó jó rí bẹ́ẹ̀? A sọ̀rọ̀ nípa ìwọ̀ pé ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá èèwọ̀ ni, èèwọ̀, kì í ṣe tá máa dánwò lórí ilẹ̀ tiwa. Ìlú ibi tó fi ó ti máa gbére lápá fọ́ni lójú, pani lápá sáyé, kì í ṣòfin ilẹ̀ tiwa ni. Tá a bá wá ara àwọn èèyàn tí ń gbìmọ̀ràn rẹ̀ àti falẹ̀ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́, ẹ̀yin ẹ ṣe wọ́n bó ṣe wù yín. Tó bá jẹ́ pé lódodo lálálẹ̀ bá ń bẹ nílẹ̀ Yorùbá, wọ́n ó ṣe wọ́n bó ṣe ṣe sojú. Tó bá jẹ́ pé lódodo ẹ̀yin ìyá mi máa ń bẹ nítòótọ́, ẹ ṣe wọ́n bó ṣe ṣe sojú. Tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ tọ́lọ́run yọ̀ǹda fún wa ní àfìrúgbàbùkún, táwọn kan wá dé tí wọ́n darapọ̀ mọ́ wa tó fẹ́ máa da ìrìn àjò wa rú, wọ́n ó ṣe wọ́n bó ṣe ṣe sojú sẹ́. Gbogbo ohun tá a wí nǹkan àròrọ̀ ọ̀nà. Gbogbo ẹ̀yin ènìyàn mi, níbikíbi tọ́wọ́ jẹ́ ètò yìí bá dé, ẹ má bá ń fàṣẹ sí ni, ẹ má bá ń fàṣẹ sí, ẹ má ṣàṣẹ bí ó ti rí nù. Bá ti wí ló máa rí, èé ò bá ti wí ló máa rí, èyí awí ẹ̀ àárọ̀ àárọ̀ mọ́, bá ti wí ló máa rí. Orin adé lónìí, àwa fún yín lábọ̀ ìrìn àjò tá a rìn ní káàkiri.
Ṣe rí, mo sọ ọ̀rọ̀ kan nínú fídíò tá a ṣe lọ. Mo ní tá a bá gbọ́ ọmọ ìyá ẹni létí, ọmọ ọba kan ò ní bẹ̀rù èèyàn. Tá a bá fẹ́ fọlẹ̀ Yorùbá mọ́, inú ilé láti bẹ̀rẹ̀. Wọ́n nínú ilé láti kó mẹ́sàn-án mẹ́wàá ròde. Àwa náà ti láwọn àlejò kan tá a gbà tó jẹ́ àlejò ọ̀ràn nílẹ̀ Yorùbá. Àlejò ọ̀ràn ni wọ́n, àwọn ní ń dalẹ̀ Yorùbá rú. Ṣùgbọ́n gbogbo tí ń ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta, àwọn èèyàn ò mọ̀ wípé àìfẹ́ àwọn alálẹ̀ ilẹ̀ ní jẹ́ ká ṣe gbogbo tẹ́ ń rí táwọn èèyàn ń pera wọn lórúkọ. Wọ́n ń sọ bí tó ti wá àṣírí tó ti sọ pé ará Mali làwọn, ará ẹni tó sọ jáde pé Gàmbàrí làwọn, àti ẹni tó sọ pé ìran Fúlàní làwọn, tí wọ́n wọnú wa wá, tí wọ́n wá ń yọlẹ̀ Yorùbá lẹ́nu. Kì í sojú lásán ni gbogbo tẹ́ ń gbọ́ tẹ́ ń rí ẹ̀ tí gbogbo wọn tójú wọn ń léde. Àwọn tójú wọn dẹ̀ ń léde yẹn wá lọ́wọ́ wọn, ipò jàǹkànjàǹkàn náà dì múlẹ̀ Yorùbá. Owó ilẹ̀ Yorùbá, àágùn wa ni gbogbo wọn fi ń jẹ náà fi ń mu. Wọ́n wá ń ṣe ilẹ̀ Yorùbá láburú, wọ́n ṣe ilẹ̀ Yorùbá láburú. Torí ẹ̀ lónìí la fi ń pe àwọn alálẹ̀ lónìí, bá ṣe máa pè é nù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí títí tá a fi gba ìdáhùn dé. Gbogbo ẹ̀ máa ń sọ kankan. Agbára tí ilẹ̀ Yorùbá ní kì í ṣe oògùn. Ọ̀pọ̀lọpọ̀ bìlí pé oògùn ní Yorùbá ní, kì í ṣoògùn o. Kò sí ìlú tí mẹ lókè èèpẹ̀ tí ò lóògùn, kò sí ìlú náà. Òyìnbó ní, Chinese ní, títí lọ India làwọn èèyàn lóògùn lọ́nà mú oògùn lọ, ìmọ̀ oògùn yàtọ̀. Ṣùgbọ́n nǹkan pè ní agbára, wàláì, ó wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n agbára kì í ṣe táwọn èèyàn máa ń lò anyhow, kì í ṣe téèyàn máa rí. Ìṣẹ̀dá èèyàn ni máa gbé èèyàn pàdé aláwo rí. Tá máa ní orí ni máa mú ní kaláwo rí. Sẹ́ni pé ó yàtọ̀ sí ológun? Babaláwo rere, orí ẹni ni máa mú ní pàdé irú wọn. Ṣùgbọ́n tó lè rẹ bá mú ọ pàdé aláwo rí, ọ tí ì mórí tó lọ ṣe fún ọ. Torí ẹ̀ lórí tó fi ṣe pàtàkì nínú tó yẹ kéèyàn máa tọ́jú nínú ìrìn àjò àdá láyé. Ibi táwọn ń bọ̀rọ̀ lọ, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Kwara State, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n jẹ́ àmọ̀ pé gbogbo àwọn tó kílẹ̀ nílùú yẹn, Yorùbá ni wọ́n. Yorùbá ló pọ̀ jù, bí like bí 75 to 80% àwọn ìtàn pa mẹ́yẹn Yorùbá ni. Wọ́n ń wá ọ̀nà láti clear Yorùbá kúrò lórí ilẹ̀ Kwara so that they can take over all the land from them. Torí ẹ̀ la fi ń sọ gbogbo gbà, la fi ń sọ fáwọn èèyàn. Ìrírí kan wà, àṣírí kan wà tó bọ́ sí wa lọ́wọ́ láti ìlú Ìlọrin tí wọ́n ń dán wò lórí President Bola Ahmed Tinubu, tá a láàní sọ̀rọ̀ nípa ẹ̀, àsìkò ń tó bọ̀ tá a sọ jáde táwọn afa kan dán wò ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n àṣírí yẹn ti tú, kò lè work. Gbogbo bẹ́ẹ̀ ṣe lọ mọ́ fọ́tò bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́ lórí ẹ̀ kodò, tẹ́ ń sa nǹkan lù ú, gbogbo ẹ̀ pátá la rí. Èmi ò sọ torí kí ni bá àrójú rere Bọ́lá Ahmed Tinubu o, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú bàbá yẹn o. Bọ̀ mo mọ̀ ìhà tẹ́ kọ sí ìran Yorùbá nìyẹn. Ẹ mọ̀ pé olórí ni kó lè yí òun padà lọ́la, nítorí kẹ́ máa sa tẹ́ ń sànù, torí ẹ sá ẹ mọ̀ pé ńlẹ̀ Ìlọrin ó bọ̀ ọjọ́ kan. Ẹ mọ̀ pé mi ti sọ fún yín, àsọtẹ́lẹ̀ ni, ẹ lọ dìímú dáadáa, torí pé ẹ fèrú gbàbùkún ni ilẹ̀ Ìlọrin ó bọ̀. Kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá, kò sí wọ́gbọ́n tẹ́ fẹ́ dá, kò síbi tí èèyàn ti máa jalè tí máa lọ scot free. Ẹ gbàgbé lórí ẹ̀. Ẹ mú nǹkan oní nǹkan, àyàfi táwọn ọmọ ní nǹkan ò bá sí láyé mọ́ lókù nílẹ̀ yẹn ò ní padà. Yorùbá létò, ètò ní Yorùbá ò fi gbalẹ̀ wọn, kì í sóògùn. Ẹ̀yin ẹ máa sa tẹ́ ń sá ń lọ, ẹ máa sa ṣẹ̀fí, ẹ máa sa àlùkò nótù tẹ́ ń sà, ẹ máa sa jẹ́lójẹ̀lú tí yín gbogbo yín wọ̀ bá rí tẹ́ ń sà, tẹ́ ń bo didi ẹṣin mọ́lẹ̀, ẹṣin àyè, gbogbo ẹ̀ pátá làwọn èèyàn rí. Ṣùgbọ́n ń tara yín ni ilẹ̀ Ìlọrin ò bọ̀. Àṣẹ ni, àṣẹ ni, ilẹ̀ Ìlọrin máa bọ́. Jọ tí ó bá bọ́, ojú ó dẹ̀ tì yín. Torí ẹ̀ ní ìbásàn kẹ́ ẹ dìklẹ̀ kẹ́ sòótọ́. Wọ́n ní téèyàn bá rántí ikú Gáà yóò sòótọ́. Ẹni bá rántí ikú Abacha kò ní sáláì má máa sòótọ́ láíláí nínú ìrìn àjò rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá tẹ́, ayé ò ní jó padà nídìí ibi tí ń ṣe kó lè bá tẹ́. Ẹ continue, ẹ mọ̀ ṣe ń tẹ́ ń ṣe yẹn. Case yín pọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ibi tá ẹ ti ń para yín òun ni wípé ẹ ń wá sílẹ̀ wá ń bí ẹ wàá kówó wa, Ẹ lọ́n fi ń tọ́jú torí ẹ ní nǹkan tẹ̀yàn ń jẹ lọ́dọ̀ yín. Ọ̀dọ̀ wa bẹ̀rẹ̀ tí wàá ṣe dára babiala ẹ wíríwé nu wa lẹ́ẹ̀mọ̀ sọ pé ìyẹn làfáà bì kan láti ìlú Ìlọrin, ibi tẹ̀ tí Èkó ilé ilẹ̀ Yorùbá lẹ̀ ti ń jẹun. Ilẹ̀ Yorùbá gbogbo yín ti ń jẹ, àtàrà ọmọdé ọmọ yín, ilẹ̀ Yorùbá yìí gbogbo yín ti ń jẹun. Ẹ̀ ń kó ọ̀rọ̀ náà lọ lẹ̀ lọrin lọ sílé ní ìlú wa tẹ̀ sọ́dọ̀ ìlú títí ẹ̀ tó wa máa tafà sáwọn aràn wa. Kò sí ní binibini tí máa bini, bèrèbèrè tí máa bèrè yóò béèrè lọ́wọ́ yín jọ́ kan, àyàfi tẹ́ ẹ̀ bá tẹ orí ilẹ̀ mọ́ lókù. Kò sírú tíra tẹ́lẹ̀ ní, kò sírú tíra tẹ́lẹ̀ ní. Àwọn àti bàbá, àwọn àtàwọn bàbá yóò ṣẹ̀ṣẹ̀ máa tupọ̀. Àjọ tupọ̀ ní 1840, àtupọ̀ ní 1878. Àwa ò gbàgbé ìtàn, tẹ̀yin bá gbàgbé. Gbogbo àwọn ọmọ Yorùbá tó support yín gbà yẹn, àwọn dà lórí ilẹ̀? Gbogbo àwọn Ajíkòbí, àwọn Balógun Jimba tí wọ́n support yín gbà náà lọ́hùn, àwọn dà? Àwọn aràn wọn dà? Bínibíni ó bíní, bèrèbèrè ó béèrè. Bẹ́ẹ̀ náà lára àwọn ọmọ Yorùbá kan tí support yín lè ní tẹ̀jọ́ ṣe papọ̀, tẹ̀jọ́ ń lé eku sílẹ̀ Yorùbá, tẹ̀ ń lé aburú, tẹ̀ ń léjò sí wa. Bínibíni tí máa bíní, bèrèbèrè tí máa béèrè ó béèrè lọ gbogbo yín jọ kan yóò béèrè. Tí federal government máa ń tẹ́pẹ́ yìí lẹ́ ń control government Nàìjíríà ti believe nínú Sókótó yín yẹn pé kò sí nǹkan kan. Mo ti sọ òdodo ọ̀rọ̀ fún yín. Òótọ́ ọnú ó jàjọ ogun lọ. Òótọ́ ọnú tí Yorùbá fi ṣagbára, òótọ́ ọnú ni, nítorí pé àwa ò ní mú nǹkan tí papọ̀ mọ́ tiwa láéláé. Àwa ò ní jà yín lólè, ṣùgbọ́n yín ó jà wá lólè, ẹ̀ tún wá dúró pé nǹkan wa kí nǹkan wa tó bàjẹ́. Ẹ ti ṣe èèyàn, ẹ ti ṣe nǹkan jí, ẹ ti ṣe àwọn èèyàn bá tó papọ̀, ẹ dá nǹkan kan mọ̀. Àwọn bàbá yín lè ya olè, gbójú olè, ṣùgbọ́n àwa tá àwa ọmọ la wà ń ta lónìí. Gbogbo tá bàbá yín ṣe lórí ilẹ̀ tán fi parọ́ kí gbogbo nǹkan fi bọ́ sọ́wọ́ wọn, wọ́n dá padà yín ọmọ lẹ́sàn lágbára lọ́wọ́ Elédùmarè. Àfi tí ò bá ṣe Elédùmarè ń bẹ̀ mọ́ lókù lẹ́ẹ̀fi ní san. Torí ẹ̀ ló jẹ́ kí n bọ́rọ̀ Elédùmarè wọlé. Òun lọ́ba kan tó ju gbogbo tí ń bẹ nínú ayé lọ. Òun lọ́ba kan tó gbọ̀ngbọ́n tí ò fara tì kankan, lọ́ba tí kì í sunkún débi ipa. Kò sí tẹ́ ẹ fẹ́ fún tẹ́ fi sàrúmọjẹ tí wàá fi tẹ̀lé yín láíláí, kò possible. Elédùmarè tiwa ìṣòro Elédùmarè bẹ́ẹ̀ tí máa gbèsè yín rọ ọlọ́lọ́run ẹ̀san lòun yóò béèrè. Gbogbo tẹ́ ẹ jẹ́ yẹn ẹ pọ̀, gbogbo tá bàbá yín, àrùn bàbá yín ti jẹ wọ́n pọ̀ délẹ̀ lọ́rin. Yẹ wàá máa parọ́ fáwọn àbí yẹn, wọ́n ń parọ́ táwọn èèyàn wá jẹ. Bàbá ṣe kíní kan, ẹ mú yàwó yàwó, ẹ balẹ̀ ilé ọlá jẹ́. Àìmọye èèyàn tẹ́ ẹ bá yé wọn jẹ́ lẹ́kọ̀ọ́ ń bí níbi irọ́ pípa, ẹ fọ́ wọn náà àwọn èèyàn lọ rẹpẹtẹ. Sí táwọn ọmọ yín wá ń ṣe ń bí nìyẹn. Bàṣírí yìí ti túlẹ̀ nígbà gbogbo ti dá yín mọ̀ pé jàmbá ni yín, ẹ lóore kankan tẹ̀fẹ́ fi sànà Yorùbá. Gbogbo àwọn ilẹ̀ gómìnà tẹ́ ń gbé sùnmọ̀ mi lọ ká mọ́, gbogbo wọn náà ó bọ́ lọ́wọ́ yín láìpẹ́ yìí lágbára lọ́wọ́ Elédùmarè. Ìtawwọn kan tẹ́lẹ̀ láti ta fi sí mídíọ̀mù yìí léde pé a fẹ́ káwọn èèyàn wá prepare ara wọn. Ẹ má dá dúró de ẹnìkan pé ẹnìkan bọ̀ wá gbèjà yín. Ẹ̀yin ẹ prepare ara yín, ẹ dúró, ẹ rí lọrin bí ọ̀tá yín, ẹ rí wọn páwọn lọ̀tá yín, torí wọ́n jẹ́ àmọ̀ pé Fúlàní làwọn, wọn ìsara wa. Ẹ rí lọrin bí ọ̀tá yín. Lọ́tà bá ti rí wọn bí ọ̀tá yín, àbùṣe ti bùṣe, ogun ti ṣẹ́ níjọ́ náà lọ́hùn. Àwọn ẹ̀ka ènìyàn ẹ wá jẹ́ kí ló nísinmi bẹ́ẹ̀ ti pa kúkúrú lẹ́gbàá gógùn. Torí ẹ̀rọ máa sọ fún yín, sọ́tàní àtúnṣọ lónìí, bàbá Bọ́lá bẹ́ẹ̀ Tinubu, ẹ wọ́n sọ́tà dáadáa kó má náwó sẹ̀ríà sílẹ̀ Yorùbá. À ń sọ gbogbo gbà, ẹ má náwó sẹ̀ríà síbí o, ẹ má náwó sẹ̀ríà. Èyí ọ̀rọ̀ mi padà o. Ṣàngó máa jà. Ẹ rírí àwọn Ṣàngó bàbá tiwa, wọn yìí ṣe ọ̀dàlẹ̀ èèyàn, àwọn èyí sì sòpùrọ́, wọn yìí tẹ̀lé nírọ́, àìlò lọ́nà rọ́. Ṣùgbọ́n tí èèyàn bá lóun ó fi nǹkan burúkú jalè Yorùbá lógun, Ṣàngó ó bínú. Ọ̀dọ̀ lójú máa sọ, kì í ṣe Ṣàngó Ọ̀yọ́ o, kì í ṣe Ṣàngó tí wọ́n ń kọ̀yọ́ lẹ́rú tí ó sọ̀rọ̀ o. Ṣàngó tí wọ́n Ṣàngó ọba àgùn lèmi ń sọ o, ẹ lọ béèrè. Kì í ṣe Ṣàngó tọ̀yọ́ o, Ṣàngó yàtọ̀ síra wọn o. Òdodo ẹlẹgbọ́lẹ́ nìyẹn. Ìtàn pè lẹ̀ Yorùbá lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yẹn. Ṣàngó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn gédégbé. Tá a bá ń sọ̀rọ̀ Ṣàngó, kì í ṣe Ṣàngó tọ̀yọ́ là ń sọ tí wọ́n máa balẹ̀ wọn jẹ́, balẹ̀ ọba jẹ́ ńbẹ̀ tí ò ní sọ̀rọ̀. Kì í ṣe Ṣàngó tí bí làwọn sọ o. Òdodo ọ̀la sọ fún ilé nìyẹn.
Ẹ pè wọ́n ká má gbé sẹ̀ríà wálẹ̀ Yorùbá. Àfẹ́ rí èèwọ̀ ní lórí ilẹ̀ tiwa, èèwọ̀.
Irọ́ ló ń pa o. Gómìnà Kwara State, irọ́ ló ń pa o. Ẹ má jẹ́ kó tàn yín o. Ẹ̀yin ará Kwara, wọ́n ní lóòótọ́ kò ń ṣe Kwara ló yẹ kẹ́ máa jẹ́, ṣùgbọ́n nǹkan tí gómìnà Kwara State yìí ń sọ, irọ́ ni o. Eléyìí ò kì í ṣèjà ẹ̀sìn o. Kò sí group kankan tó ń ṣe ṣẹ̀ríà tó wá ń sọ pé dandandandan káwọn aráàlú kan ní ìlú kan ní Aníwóró ní Kwara State pé tó bá gba ṣẹ̀ríà, kíní kan máa ṣe wọ́n. Irọ́ ni o. Wọ́n fẹ́ gbalẹ̀ ni o. Iṣẹ́ ànábì ló ń ṣe o. Tó bá ti terrorize yín, tó ti pa gbogbo àwọn ọkùnrin yín, wọ́n á gbalẹ̀ yín, wọ́n á mú àwọn obìnrin yín, wọ́n á mú wọn lẹ́rú, wọ́n máa fi wọ́n bímọ tó máa máa lò lọ lọ́jọ́ iwájú. Fúlàní ni gómìnà Kwara State, kì í ṣe Yorùbá o. Fúlàní ni emir Ìlọrin. Gbogbo ẹ̀ bó ṣe ń lọ la mọ̀ o. Gbogbo wọn lọ́mọ̀ kan tó ń ṣe o. This is pure Fulanization agenda. Ṣe má yẹ kí gómìnà yìí kó ṣe kíni kó tàn yín. Bó ṣe máa ń ṣe nìyẹn o. Bó ṣe sọ ní North náà nìyẹn pé Boko Haram, pé ẹ wọ́n wà against Western education lọ́ ṣe ń pa àwọn èèyàn kiri. Irọ́ ni o. Gbogbo terrorism tó ń ṣẹlẹ̀, gbogbo bó ṣe ń pa àwọn èèyàn káàkiri yẹn, wọ́n fẹ́ kẹ́ ẹ sá lọ kúrò nílùú yín nìkan lè bá occupy. Fulanization occupying ló fẹ́ ṣe. Wọ́n fẹ́ occupy yín ni o. Wọ́n fẹ́ gbalẹ̀ ni o. Ok, kí ló dé tó ṣe wáyé pé àwọn ọkùnrin nìkan ni wọ́n pa? Kí ló dé? Ẹ má yẹ kí media kọ́ tàn yín o. Àwọn media burúkú burúkú yìí, bó ṣe máa ń twist ọ̀rọ̀ nìyẹn tó máa ṣí ojú yín kò ní di reality. Wọ́n máa sọ, wọ́n fẹ́ sọ di ìjà ẹ̀sìn, wọ́n fẹ́ kó dàbí ìjà ẹ̀sìn. Ẹ irọ́ ni o. Àwọn Yorùbá tó kù láàrin wọn ní Wóró, àwọn Yorùbá tó kù, òun ni wọ́n mú balẹ̀ yẹn o. Ó kọ̀ dùn mí pé wọn ò fún wa ní data àwọn tó kù yẹn ni. Tó bá fún wa ní data àwọn tó kù yẹn, ẹ fẹ́ rí i pé púpọ̀ náà ọkùnrin yẹn, ọkùnrin náà pa o, púpọ̀ náà ọkùnrin yẹn, Yorùbá ni wọ́n. Wọ́n fẹ́ mú gbọ́n Yorùbá yẹn kúrò lọ́nà, káwọn tó jẹ́ Fúlàní àti half breed àti full breed, kí wọ́n ṣe kíni, kí wọ́n farabalẹ̀ occupy. Tó ti yé yín àbí kì í ṣe gómìnà Kwara State eléyìí náà? No be the same governor of Kwara State tó change government house sí bóyá Ahmadu Bello government house, tó dẹ̀ wá bó ṣe máa sọ ìlú kan di kíní kan Bàrùbá, kíní kan kíní kan Fúlàní? Ó fẹ́ sọ ìkan náà ìlú yẹn di Fúlàní community. Ẹ má yẹ kí gómìnà Kwara State tán yìí. Ẹ̀yin ará Kwara, ẹ̀yin Yorùbá tó kù ń bẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ní majority tẹ wà ní Kwara State, mọ́ Ìlọrin, mọ́ gbogbo ìlú Ṣàwó tó wà nílùú Ìlọrin. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, as long as tí gómìnà Kwara yẹn bá ṣì wà ń bẹ̀, àwọn Fúlàní yẹn máa gbádùn, wọ́n máa fẹ́ lá, wọ́n á pa anybody. Ẹ má worry. Àkọ́kọ́, ẹ dáàbò bo ara yín tẹ́ bá ṣe lè dáàbò bo ara yín o. Àkọ́kọ́ nìyẹn. Second solution tí mo máa prefer fún yín ni pé Ọlọ́run mo fi bẹ̀ yín, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kí àwọn Fúlàní kó gbalẹ̀ yín ní Kwara State lọ́jọ́ iwájú, ẹ má mọ̀ pé ẹ fẹ́ kí Fúlàní kó máa dà yín láàmú mọ́, tí àsìkò election bá ti dé, ẹ̀yin ará Kwara State, tásìkò election bá ti dé, ẹ make sure pé ẹnikẹ́ni tẹ́ bá máa dìbò fún, kẹ́ ẹ ṣèwádìí nípa ibi tó ti wá nílẹ̀ Kwara o. Kò gbọ́dọ̀ wá láti ìran Fúlàní o. Kò gbọ́, ẹ má torí APC, PDP àbí torí rice kékeré kan kẹ́ lọ dìbò fún Fúlàní o. Bukola Saraki Fúlàní ni, eléyìí tó wà ń bẹ̀ Fúlàní ni o. Àtìgbà tí wọ́n ti débẹ̀, ìṣòro ti dé. The only Yorùbá person tó jẹ́ governor, wọn jẹ́ kó pẹ́ ń bẹ̀, wọ́n mú kúrò lọ́nà ni o, torí wọ́n ti rí àpẹẹrẹ wípé eléyìí ó máa lé wa pa, ó máa ṣe wá lọ́ṣẹ́ o. Ẹ gbìyànjú kó jẹ́ pé Yorùbá lẹ dìbò fún o. Ẹ̀kejì ni wípé ẹ lọ yan ọba Ìlọrin o. Ẹ lọ yan ọba aládé nílọrin o. Ọba aládé tó máa dé adé, ẹ lọ yan nílọrin o. As long as tí emir yẹn bá ṣì wà ń bẹ̀, agenda yẹn á máa lọ ni o. Ó máa máa lọ ni o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, gbogbo ṣe ń pààyàn káàkiri yẹn, wọ́n fẹ́ gbalẹ̀ ni. So ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ ṣe kí ni? Ẹ protect ara yín, ẹ dáàbò bo ara yín o. Ẹ má jẹ́ kó pa yín tán o. Ṣé rí pé àwọn ọkùnrin nìkan ni wọ́n pa? Wọ́n lé wọn sílẹ̀ báyìí, wọ́n so wọ́n lọ́wọ́, wọ́n so wọ́n lẹ́sẹ̀, wọ́n dẹ̀ dùnbù wọn. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n fi àwọn obìnrin sílẹ̀. Ẹ lọ ka hadith, kẹ́ lọ ka Quran, bó ṣe máa ń ṣe nìyẹn. Àwọn ọkùnrin wa ló máa ń pa. Àwọn ọkùnrin wa ló máa ń pa. Àwọn obìnrin ló máa filẹ̀ káwọn yẹn lè máa bímọ lọ fún wọn. Àwọn yẹn ló máa jẹ́ bí sex slaves fún wọn. Ẹ jára yín, eléyìí kì í ṣe ìjà ẹ̀sìn, wọ́n fẹ́ gbalẹ̀. This is Fulanization, not Islamic war àbí kíní kan war. Irọ́ ni o. Ẹ jára yín, ẹ dìbò fún Yorùbá ní next coming election nílẹ̀ Kwara. Kẹ́ ẹ dẹ̀ lọ yan ọba aládé nílùú Ìlọrin. Emir ò kì í ṣe ọba aládé ilẹ̀ ìlú Ìlọrin, ilẹ̀ Yorùbá ni. Ẹ jára yín o. Ẹ má yẹ kí Fúlàní gba gbogbo ilẹ̀ Kwara yín tán o.
Mo sọ tèmi o. Ẹ̀rù yìí kọ́lọ̀ ń jẹ́ ẹ̀gbọ́n.